Billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah wa salawatullah ala rasulillah wa ala alihi wa alihi wa sahbihi wa sallim tasliman. A dúpẹ́ fún Ọlọ́run bá fẹ́ fún Anábà Muhammad. Ọlọ́run bá tí ó tún ṣọ́ra di orí ètò wa tòní Ìṣáàlì Sọ́dẹ̀ ní Perfect TV. Akí ògbà ara lé pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ mi náà ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, orúkọ mi ò yí padà, ọmọ yìí lólùfẹ́ yín Kamaludin Adékúnlé Adépọ̀jù, tí mo máa ń mú ìtàn alálùbáríkà wá sí etí ìgbọ́ wa, sí etí ìwòran wa. A ti dé pẹ̀lú àwọn afọ wa lónìí tí wọ́n máa dá lẹ́kọ̀ọ́ nípa ohun tí wọ́n ń pè ní àdúà. Kí ló ń pè ní àdúà? Kí ẹ máa ṣe àdúà. Ìyàwó ní Islam kọ̀ sílẹ̀, Islam bá ẹ kò sí nǹkan tí Islam sọ, kí Islam bá kọ̀ sí àwọn bá wa, wọn bá sálámọ̀ sí ara lọ́dọ̀ máa dárúkọ fún àwọn ará ilé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillahi alladhi nazzala ala abdihi alkitaba wa lam yaj'al lahu iwajan. Allahumma salli wa sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallim. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
A tún dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Orúkọ tèmi ní Ismail Ibrahim. Nǹkan tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí òun náà ni àdúrà. Gbogbo wa náà ni a mọ àsìkò tí a wà yìí, tí ń ṣe inú oṣù àpọ́nlé ní, tí ń ṣe oṣù Ramadan, tó já sí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí iṣẹ́ tí Ọlọ́run gbé rán aṣíwájú Ànábì wa Muhammad, pé tó já sí pé àwọn ànábì tó kù, Ọlọ́run ò bùn wọn nírú àǹfààní tọ́lọ́run fún ànábì.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
So torí ìdí èyí àti nǹkan tí ń tún lọ ní gbogbo àgbáńlá ayé lápapọ̀, gbogbo ẹni tí ó bá jẹ́ olùgbàgbọ́ òdodo tó gbà fọlọ́run tó sì gbà fún Ànábì wa Muhammad, ó yẹ ká mọ̀ pé kò sí ní tó lè yọ wá nu gbogbo ohun tí bá ń ṣe wá láyé àfọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Kò sẹ́ni tó fi kàn wá àfọlọ́run, kò wá sẹ́ni tó lè yọ wá kúrò nínú ẹ̀ àfọlọ́run. Ìdí nìyí tá a fi máa bára wa sọ̀rọ̀ nípa àdúà ṣíṣe. Àdúrà ṣíṣe ó ṣe pàtàkì fún wa púpọ̀, torí pé ní tá a bá ní kí á ti bí báyìí wò ó, gbogbo àwọn tí wọ́n jẹ́ ànábì Ọlọ́run, ó bẹ̀rẹ̀ látorí ànábì wa Adam aleyhi salatu wa salam. Ànábì wa Adam, nígbà tí ó rí i pé á níbi tọ́rọ̀ ń padà kángun sí yìí, ṣé òun ò ti ṣàìdá báyìí, sọ̀rọ̀ òun ò kù díẹ̀ káàtó báyìí, kò sí nǹkan tí ànábì wa Adam náà wí pé Rabbana inna zalamna anfusana wa in lam takfir lana wa tarhamna lanakunna minal khasirin. Ànábì Ọlọ́run ni o, àmọ́ àwa tó já sí pé a kì í ṣe ànábì, èèyàn lásán ni wá. Kí ló wá dé tá a sọ pé àní ṣe àdúà? Bákan náà, ànábì wa Ayub aleyhi salatu wa salam, Ọlọ́run fìnira kan. Ìgbà tọ́lọ́run sì gbé ìnira rẹ̀ yìí dé, kò sẹ́ni tó sá lọ bá, ó sá lọ bá Ọlọ́run ni. So bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ànábì tó kù náà. Àmọ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sí nǹkan tí ànábì náà ń tọrọ ìpè Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Gbogbo àwa jàmá lọ́kùnrin àti ní obìnrin tọ́lọ́run fún wa ní àǹfààní àti máa gbọ́ wa kí a sì máa wọ prógámù wa yìí, ẹni tí ẹ jẹ́ ká múra sí náà ni ká múra sí àdúrà ṣíṣe. Gbogbo àwọn ànábì Ọlọ́run yìí, wọ́n ní ẹ̀rí èèyàn kọ̀ọ̀kan wọn ló ní àdúrà tí ń ṣe. Àmọ́ ìṣòro tá a ní bí àdúrà náà ni wípé à ń ṣàdúrà ń tòótọ́, àmọ́ à ní ìgbàgbọ́ pẹ̀lú àdúrà tá à ń ṣe yẹn. Ọlọ́run bá dẹ̀ fẹ́ ká ní ìgbàgbọ́ lórí àdúrà tá a bá ń ṣe, torí pé ní Ọlọ́run sọ fún ànábì Muhammad wípé wa iza zala laka ibadi anni fa inni qaribu ujibu da'wata da'i isa da'ani falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Ìgbàgbọ́ yẹn gangan ló wá ṣe kókó fún wa, òun ló ṣe pàtàkì fún wa níbi àdúrà ṣíṣe. Tẹ́lómi bá ti ṣàdúrà díẹ̀, á ní ah, Sọlọ́run wá gbàdúrà mọ́ ni, á wá tún pa àdúrà tí ń ṣe ní apá tì. Látara pípa àdúrà yìí tì, ó náà ni pé kò ní ìgbàgbọ́ pé ní Ọlọ́run lè gbàdúrà òun. Ìyẹn ló wá di n tó já sí pé ní ó ń kó ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ wájú. Tá a bá ti ṣàdúrà díẹ̀, á pa tì. Tá a bá ti ṣàdúrà díẹ̀, á pa tì. Ẹlòmíì ó tún máa béèrè lọ́wọ́ àwọn afọ àgbẹ̀, afẹ́ dàkún àdúrà ṣe ń gbà mọ́ báyìí.
Allah.
Ìmánì rẹ̀ ti yòrò, ìgbàgbọ́ rẹ̀ ó ti kúrò ń bibẹ̀, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. So lópin ìgbà tí a bá tí wọ́n á ń pe Ọlọ́run, á wàá takú ti pé Ọlọ́run ó ṣe ní tí mò ń fẹ́ fún mi. Torí pé ní àwọn ànábì Ọlọ́run, wọ́n gbà yí pé ní kò sẹ́ni tó lè ṣe ní táwọn ń fẹ́ àfọlọ́run. Àwa náà lọ́kàn wa, a gbọ́dọ̀ máa gbà yí pé ní kò sẹ́ni tó lè ṣe ní táwọn fẹ́ fún wa àfọlọ́run. Lópin ìgbà tá a bá ti dúró lórí bẹ́ẹ̀, àdúrà wo ò ní yé máa gbà, àdúrà wo máa gbà. So látàrí ìdí èyí, gbogbo àwọn kò sí àyè fún wa láti máa dárúkọ àwọn ànábì kọ̀ọ̀kan àti àdúrà tí wọ́n ń ṣe. Ànábì wa Ibrahim aleyhi salatu wa salam, torí ẹ̀ ni pé gbogbo ohun téèyàn bá ń ṣe láyé, ó ṣe ó dáa, ó ti yọrí, ó tún gbọ́dọ̀ dúró láti máa ṣàdúrà ni. Ìgbà tó parí Kaaba, ó ní Rabbana taqabbal minna innaka anta sami'u du'a. So ó ní òun nígbàgbọ́ pé ìwọ Ọlọ́run bá lọ lè gbàdúrà yín tí mo ṣe yìí, Ọlọ́run mọ́sà tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Kí lọ́lọ́run tí ì ṣe fún wọn tó pàdúrà tì? Bùkátà mélòó lọ́lọ́run tí bẹ́ẹ̀ bíyá tó pàdúrà tì? Ẹlòmíì torí afẹ́ ayé àbí wàdùwàdù ayé kò rántí ṣàdúrà fọmọ rẹ̀ mọ́. Anábìwá Ibrahim kò sínú tó kọ́kọ́ ṣe, ó ṣàdúrà fọmọ rẹ̀ àti àrọ́mọdọ́mọ tí ó máa jáde lára rẹ̀. Látàrí bẹ́ẹ̀, à ń fi àsìkò yìí a fi ń rọ gbogbo wa nílé wípé kí a ká múra sí àdúrà ṣíṣe dáadáa. Àdúrà ṣíṣe yìí ó ṣe pàtàkì fún wa láti máa ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tá a bá sì ti ń ṣe, ká máa nígbàgbọ́ pé ní n tá ń béèrè, Ọlọ́run ọba ó yọ̀ǹda rẹ̀ fún wa. Assalamu alaikum.
A dúpẹ́ fún àwọn afọ́ wa tí wọ́n bá wa sọ nípa ohun tó ń pè ní àdúrà. Ohun tó lè sọ àwọn tó ń ṣe gbogbo ayé nípa pé ká jókòó ká ṣàdúrà. A nínú àwọn afọ́ mi gan tẹ́kùn àti jókòó ṣàdúrà fẹ́ ní àwọn afọ́ èmi wà jókòó àdúrà 3 hours, 4 hours kí mo bẹ lọ́hùn. Ohun tó lè dá pé ká máa ṣàdúrà. Ọlọ́run tó rọ́ọ̀bà sọ pé àdé wọn ní astajibu lakum. Ọlọ́run ká fi òun dá lóhùn kí wọ́n là pẹ́ lọ́hùn sí. Kọ́lọ́n ká bá tá bá ń pẹ́ lọ́hùn, inú Ọlọ́run máa dùn, yóò máa sọ tá bá ń ṣe fún àbọ̀tá àwọn ò pẹ́ Ọlọ́run mọ́. Kí là ń wá? Ká ṣáà wá kó máa kánjú, kó máa kánjú. Islam rẹ̀ ń ṣe ẹ̀sìn bẹ́ẹ̀, kò ń ṣe ẹ̀sìn mírèkù. Abẹ́yẹn ara lé pé jẹ́ ká dún màdúrà. Kí ẹ ti gbọ́n táwọn bá sọ yìí, ká máa ṣàdúrà pé ká máa tá a bá ti ń ṣàdúrà pọ̀ lọ́wọ́ àgbàdua. Kò ṣe àwa tó nu àjàkálẹ̀ àrùn tí Ọlọ́run dà sí wa lágbàdá yípa coronavirus. Kò sí tó lè ṣe ju àdúrà náà lọ. Ẹwọ́ tó ti affect lórílẹ̀‐èdè wa àti orílẹ̀‐èdè lumi, ọbẹ̀ lọ́mọ àlèkà kọ́lọ́mọ àlèkà kó gbàdúrà nìkan kan wa. Ẹ jẹ́ ká fi opportunity oṣù Ramadan ká fi bẹ̀ lọ́hùn, ká máa bẹ̀ lọ́hùn pé biladina, biladina, ìlú wa, ká máa bẹ̀ lọ́hùn fún ìlú wa gan. Allahumma isrifu biladina min virus corona. Gbogbo ká máa bẹ̀ lọ́hùn, àǹfààní bá ṣàdúrà fún gbà á lẹ́sìn gẹ́gẹ́ bí àkọ́tọ̀ wà pípa àdúrà kí ọlọ́ba àlèkà kí ó bá gbàdúrà wa.
Ọlọ́run kí ó wọlé adédé àsìkò yìí níwájú rẹ̀, kó wá nínú oṣù tí a wà ń bẹ̀ yìí. Gbogbo àwa tí a ní àǹfààní láti máa gbọ́ wa nílé, abẹ́ni tó já sí pé ní kò sí ẹ̀ ní àǹfààní àti máa gbọ́ wa, ẹni tó gbọ́ wa náà ni ó ń lọ ròyìn fóun náà pé ní nǹkan báyìí mo máa gbọ́ níbi prógámù, ẹ̀kọ́ báyìí mo máa kọ́ ń bẹ̀. Ọlọ́run o, àfọláàánú rẹ̀, àfọlá ìjẹ́ kan ṣoṣo rẹ̀ àfi bíọ́ èyí tá a wí, Ọlọ́run jó sẹ́ni kọ̀ọ̀kan wa láǹfààní.
Àmín Allah.
Ọlá títóbi tànàbọ̀ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kó wá wọlá inú oṣù tí a wà yìí tí ń ṣe Ramadan, gbogbo kùdìẹ̀kudiẹ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò dákun mọ́ṣàbá bí àbùkátà wa lórí ara wa ni, lórí ọmọ ni. Gbogbo wa náà la mọ̀ yí pé ní àjàkálẹ̀ àrùn tí ń ṣẹlẹ̀ tó gbalé, tó gboko, tó gbòde, tó gbawájú, tó gbẹ̀yìn, tí ń kálukú ń sá káàkiri. Ọlọ́run dákun mọ́sálà wa ń bẹ Ọlọ́run.
Àmín Allah.
Ọlọ́run mọ́sálà wa ń bẹ Ọlọ́run. Ara ń tà ń sọ nìyẹn pé nípa àdúrà ṣíṣe lásìkò tá a wà yìí, bó ṣe burú tó, bó ṣe le tó, àsìkò tó já sí pé ní yóò dáa fáwọn kan nú ẹ̀ lélẹ́yìí, àsìkò táwọn kan ó ṣe oríire nú ẹ̀ lélẹ́yìí, kò sí ní tó fa àdúrà ní bí yẹn bá ti lọ́lọ́run tó takútọ̀ Ọlọ́run lọ́rùn. Nígbà tí ìgbà bá ń le kókókókó, Ọlọ́run ó sì máa sọ dẹ̀rọ̀ fúnra wọn tó bá dúró tọ́lọ́run. Ọlọ́run sì máa ṣe é nírọ̀rùn fáwọn tó já sí pé ní wọ́n ń tẹ̀lé títí ẹ̀. Ọlọ́run àbíọ́, àfọláàánú rẹ̀ àfibíọ́. Iléeṣẹ́ yìí Àti àwọn tí Perfect TV àti gbogbo àwa tí à ń ṣe alákòóso rẹ̀, Ọlọ́run mọ́sá wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run mọ́sá bá wa dó tì yín bẹ́ẹ̀ sì ń gbé ẹ̀sìn Islam lárugẹ. Ọlọ́run kó bá fọwọ́ tẹ̀yìn náà sókè. Wàlá la ilaha illallah wàlá Muhammad rasulillah sallallahu alaihi wa sallam. Rabbana taqabbal minna innaka antas sami'ud du'a.
Àmín. Adúpẹ́ fún àwọn afáwa Sheikh Ismail Ibrahim. Ẹ ṣe gan kú dìde kí ọlọ́ọ̀bà lè kẹlá kó wà gbàdúrà tẹ́yìn náà. Akéwògbé ara létí ẹ ti ń bá a bọ̀ láti àárọ̀, ẹ ṣé gan, ẹ ṣe kú gbogbo yín. Àrídìjú báyìí lọ ní orí ètò wa tò ní Perfect TV ní prógámù Ẹ̀ṣálì Sọ́dìrì. Gbogbo ara lé ẹmu tí wọ́n pè wá sí orí ẹ̀rọ wa náà ní 07060835552. Òun náà ni máa pè wá sí lẹ́ẹ̀kan sí, 07060835552. Òun náà ni ẹ máa pè wá sí. Kẹ́ni máa kàn sí wa lórí àwọn Facebook wa, Instagram àti YouTube and Google, òun náà ni @PerfectTV. Òun náà ni ẹ máa kàn sí wa sí. Ó dàbọ̀ má sà.
You are watching Perfect TV. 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 You are.